Dájúdájú, gbogbo nǹkan tó bá ti lè ní ìbẹ̀rẹ̀, ó máa ń lópin. Báyìí ni súnà, ìlànà tí Ọlọ́run ọba ẹlẹ́dàá wa tó fi lélẹ̀ pé bẹ́ẹ̀ ni nǹkan máa ṣẹlẹ̀. Allahu Rabbul Alamin ó mú kí Anabi Nuh alayhi salam kó jẹ́ àkọ́kọ́ nínú àwọn aránṣẹ́ eléyìí tí Allah tó rán wá sílé ayé. Nígbà tí ọmọ èèyàn tó yí padà láti orí pàǹsẹ̀ Allahu lọ́kan ṣoṣo nínú ìjọsìn, tá padà wá di abọ́gibọ̀ ọ̀pẹ̀, wọ́n dẹni tó ṣe pé wọ́n ń pè nǹkan míì lẹ́yìn Allah. Nuh ní Allah rán kó wá pé àwọn èèyàn yìí kí wọ́n padà sórí bó ti ṣe dáa, kí wọ́n kúrò lórí kọ̀dá kọ̀tọ́, kí wọ́n yé jẹ́ni tí wọ́n máa ṣẹbọ sí Allah. Báyìí Allahu Rabbul Alamin wọ́n mú kọjá pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kó jẹ́ òpin àwọn anabi, pàápín àwọn ìránṣẹ́, ẹni tó ṣe pé lẹ́yìn rẹ̀ ìránṣẹ́ kan sí tí ó wá sílé ayé pera rẹ̀ níránṣẹ́ Allah tàbí anabi fún Allah, àfi kó jẹ́ òpùrọ́ lásán. Wa ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin. Muhammad sallallahu alayhi wa sallam kìí ṣe bàbá ẹnìkan nínú yín o, ìránṣẹ́ Allah ni, ó sì jẹ́ òpin fún àwọn ànábì. Tó bá ti jẹ́ òpin fún àwọn ànábì, òpin ni fún gbogbo àwọn ìránṣẹ́. Ẹnìkan ní wá lẹ́yìn rẹ̀ kó pera rẹ̀ ní ànábì Ọlọ́run àbí ìránṣẹ́ Ọlọ́run, àfi kó jẹ́ òpùrọ́. Gẹ́gẹ́ bó ti wá nínú hadith lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ bó ti wá nínú hadith látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ibi tó sọ pé la nabiyya ba'di, kò sí anabi kan tí ó wà lẹ́yìn mi ma. Àmọ́ o, àwọn òpùrọ́ bíi 30 wọ́n yọjú, tóníkàlùkù wọn máa pera rẹ̀ níránṣẹ́ Ọlọ́run. Irọ́ lásán ni wọ́n ń pa o, èké ni wọ́n ń ṣe o. Èmi ni òpin àwọn ànábì, tí ò sí ànábì mi mà tí ó wà lẹ́yìn mi, kò sí ìránṣẹ́ mi tí ó wà lẹ́yìn mi. Ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin. Àwọn èèyàn lè máa parọ́ níwájú, wọ́n lè máa parọ́ lẹ́yìn láti máa sọ pé lómi náà tún yọjú ànábì ọlọ́ni. Kọ́dà ẹlòmíì gan ó ń parọ́ tiẹ̀ débi pé Allahu gan lòun, Ọlọ́run lòun, ẹni tó yẹ kó wọn máa jọ́sìn fún iná lòun. Àwọn arọ burúkú burúkú yìí wọ́n pọ̀ nílé ayé, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé náà lẹ́tì máa bá àwọn òpùrọ́ ìpàdé. Nínú rẹ̀ náà ní irọ́ kan eléyìí tí a ti ń gbé ká tójọ́ mẹ́ta, wọ́n ń tàka òun náà ń pẹ́ka láwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé páwọn akínní kan Ahmadiyya, wọ́n máa pera wọn lẹ́ni tó ṣe páwọn ní ìgbàgbọ́ páwọn tún ní ànábì kàmí tó dé lẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó ṣe pé làwọn gbọ́dọ̀ gbàgbọ́, àti pé gbàgbọ́ sí ànábì sallallahu alayhi wa sallam àsìkò rẹ̀ ti lọ ti tán pẹ̀lú dídé Mirza Ghulam Ahmad Qadiani. Àwọn òpùrọ́ lásán, àwọn aláìdákàmá, àwọn ẹni tí ó sí lórí ẹ̀sìn Islam tó ń parọ́ tanra wọn jẹ. Qul hatu burhanakum in kuntum sadiqin. Kí lè rí ẹ̀yin òpùrọ́ tó bá pé òdodo lẹ bá ń sọ? Ìwé tiyín gan dà, ìwé wò lẹ ń tẹ̀lé? Kí lè Al-Qur'ani ṣe lọ́wọ́ yín? Kí lè fẹ́ mú jáde nínú ẹ̀? Ẹ̀yin tẹ́ tẹ̀lé, à ń bọ̀sibọ́sí pẹ́ tẹ̀lé sunna nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Má jẹ́ kí ẹnìkan kó yí ọ papọ̀ mẹ́rẹ̀ ní ìgbà tó o bá jẹ́ni tó sì pọ́ fọ́nú fọ́ra. Èyí àlàyé ẹ̀sìn gidi ọkọ̀ láti tẹ́tí gbọ́, òfin wa jẹ́ pé kọ́kú gbọ́ ni wọn náà máa gbọ́, ọmọ tẹ̀lé àwọn èèyàn kéèyàn ọ̀tàrà bẹ́ẹ̀ dẹ̀ ń tọ́ padànù ayé tó tún padànù alqiyama. Nígbà tó o bá ti gbantá Al-Qur'ani wí, ọ̀gbantí sunna nabi sallallahu alayhi wa sallam sọ, kí wọn á ló kù lérè ń jẹ fún ọ, kò kú nǹkan kan fún ọ ní èrè ń jẹ. Àwọn tó ń ṣe Ahmadiyya yẹn, àwọn ní kèfèrí lẹ́yìn.
Ẹ̀yin kì í ṣe ẹni tó ṣe kó gbàgbọ́, torí rẹ̀ àwọn lè fi ọmọ yín, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ ṣèṣì fọmọ àtàwọn fún yín, nítorí pé ẹ̀yin ṣe ẹni tó gbàgbọ́. Ó kọ́ mí lọ́yẹ kẹ́yìn ọmọ jẹ́ o. Bọ́lá ẹsẹ̀ àwọn ẹgbẹ́ Ahmadiyya Muslim Movement, movement báwo? Ẹ fẹ́ gbàjọba ni? Movement báwo? Ẹ fẹ́ máa ṣèwọ́de ni? Kí ni jẹ́ movement? À ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ ń sọ̀rọ̀ movement. Akramakumullah. Torí ẹ̀ tó bá jẹ́ ni tó ṣe é pé orin títí káàkiri, àsìkò sọ̀láàtì kan wá tó, ọ wá bọ̀ níbi táwọn náà kọ́lé rọ́ọ̀kan sí, àwọn á lọ ṣe sọ̀láàtì lọ́dọ̀ wọn, dájú kò rí ibi ṣe sọ̀láàtì, ọkàn lọ fi sọ̀láàtì rẹ lọ fi ṣòfò. Tó bá tò lẹ́yìn wọn pínrín, ó tò lẹ́yìn ẹni tí èsè mùsùlùmí, ẹni tó bá ti pé alukurani irọ́ ní pa, ẹni tó bá ti pé irọ́ ní sunna nabi sallallahu alaihi wasallam pa, kò sí nǹkan kan tó ṣẹ́kù fún ma nínú Islam yìí. Wọ́n yìí ṣe mùsùlùmí, wọ́n kì í ṣe mùsùlùmí, wọ́n kì í ṣe mùsùlùmí. Torí ẹ̀ anabi tiwa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa pa wá láṣẹ ìgbé a gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí lẹ́nu, a gbọ́dọ̀ máa tẹ̀ láṣẹ rẹ̀. Ọlọ́run pè wá lọ́pọ̀lọpọ̀ ààyè nínú Al-Qur'an lọ sídìí eléyìí. Ó ní yá ayyuhal ladhina amanu ati'u Allaha wa ati'u ar-rasul. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ máa tẹ̀lé ti Allah, ẹ máa tẹ̀lé ti ìránṣẹ́ rẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Yàní pé mùsùlùmí wọn ò sàdédé máa tẹ̀lé ti Muhammad sallallahu alayhi wa sallam látàrí ìfẹ́ ẹnu àbí nǹkan tó wù wọ́n láti ṣe lẹ́mìí wọn. Kalla, bí ìbá ṣe pé wọ́n ń tẹ̀lé àṣẹ Allah. Ya ayyuhal ladhina amanu ati'u Allah wa ati'u ar-rasul. Allahu Rabbul Alamin ó tún fi hàn wá wípé ìtẹ̀lé tiẹ̀ gángan gángan, ìtẹ̀lé ti Allah ni. Man yuti'i ar-rasula faqad ata'a Allah. Ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé ti anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ti tẹ̀lé ti Allah. Ìbá wa lọ jẹ́ pé kèésò nǹkan lọ́lọ́run fẹ́ ká tẹ̀lé, ẹlòmíì ni Allah ń fẹ́ ká tẹ̀lé. Allah ọba ṣàlàyé rẹ̀ nínú Al-Qur'an, ṣùgbọ́n sọ pé man yuti'i ar-rasul, ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé ti ìránṣẹ́ náà, ìyẹn alifu alam tó wà ń bẹ̀ yẹn à ń pè ní lil ahdi dhihni, fún ẹni tẹ́ ti mà nínú ọpọlọ yín yẹn ni Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tó bá tẹ̀lé ti ìránṣẹ́ náà, ẹni tẹ́ ti dámà bí amọ̀ owó yẹn, faqad ata Allah, ó ti tẹ̀lé ti Allah. Bákan náà Allahu Rabbul Alamin ó tún fi hàn wá alẹ́ ní jẹ́ni tó mọ̀nà rárára, ẹ̀ ní jẹ́ni tó wà lórí ojú ọ̀nà mọ́ ṣáájú kó tó di pẹ́ ń tẹ̀lé ti anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá fi lè kọ́ tiẹ̀, tẹ́ ẹ ní tiẹ̀ ọ̀já mọ̀ nǹkankan, ẹ mà dájú sáká pé ẹ ti gbàwé ẹ̀rí ìsìnà èyí tó ṣe pé kò ní rí àyípadà kan àfi tẹ́ ẹ bá tó padà sí orí títẹ̀lé ta nabi Muhammad sallallahu alayhi wa sallam. Allahu sọ pé wa in tuti'uhu tahtadu, tẹ́ ẹ bá fi lè tẹ̀lé ti Muhammad sallallahu alayhi wa sallam, ẹ mànà. Èyí túmọ̀ sí gbangba téèyàn bá ti kọ̀ láti tẹ̀lé ta nabi Muhammad sallallahu alayhi wa sallam, onítàn yóò máa bẹ nínú pósí nànú. Ọlọ́run ẹlẹ́dàá wa kọ́mẹ́sẹ̀ sì wá lọ́nà. Ẹni tó bá ti kọ́tọ́ lọ́n tọkọtà nabi Muhammad sallallahu alayhi wa sallam, onítàn ti di kèfèrí nìyẹn o. Kí Allah kó dákun jọ̀wọ́ kọ́mẹ́sẹ̀ yà wá ní kèfèrí. Ọlọ́run ẹlẹ́dàá wa sọ fún wa nínú Al-Qur'an, ó ní qul ati'u Allaha war-rasul fa in tawallaw fa inna Allaha la yuhibbul kafirin. Sọ fún wa pé ẹ tẹ̀lé ti Allah, ẹ tẹ̀lé ti ìránṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tẹ́ bá wa kọ̀ eléyìí, tẹ́ kọ̀ láti tẹ̀lé ti Allah, tẹ́ kọ̀ láti tẹ̀lé ti Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ẹ lọ́ọ́ mà dájú pé ẹ ti di kèfèrí nìyẹn. Allahu Rabbul Alamin kò sì nífẹ̀ẹ́ sáwọn kèfèrí. Ẹ rí bàbá jẹ́ pé nínú wọ́ rẹ̀ òun náà ní ká máa tẹ̀lé tiẹ̀, nítorí pé àṣẹ tí bá fi ń pa wá àṣẹ Allah ni. Gbogbo mọ̀sí tọ́ba ni ẹ má ṣe, ó dájú pé àṣẹ ni láti ọ̀dọ̀ Allah. Gbogbo ẹnikẹ́ni tọ́ba wa gbọ́ lọ́wọ́n ọba gbọ́, yọ mọ̀ pé ìránṣẹ́ yìí kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ nu, ohun abáfihàn òun ló máa ń bá wa sọ. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Kì í máa sọ̀rọ̀ ọ̀fẹ́ nu. Gbogbo ń tí ń bá yín sọ kò jẹ́ nǹkan kan bí ìbá ṣe iṣẹ́ tá a fi ránṣẹ́ sí pé kó máa fi bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Àní gbogbo ìdájọ́ pátá porongodo tí nǹkan kan bá fi lè ṣẹlẹ̀ láàrin wa, àfi ká máa wá ìdájọ́ nǹkan yẹn, ká máa wá lọ sọ́dọ̀ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀ la jẹ́ mùsùlùmí, tá a bá kùnà láti ṣe bẹ́ẹ̀ a di kèfèrí nù o. Fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara baynahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt wa yusallimu taslima. Mo fi Olúwa ẹlẹ́dàá rẹ̀ mo fi búra o, wọn ò ní jẹ́ni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ ṣáájú kó tó di pé wọ́n tọrọ ọ̀dájọ́ lọ́dọ̀ rẹ̀ lórí gbogbo ń tó bá fakọnu kọ́họ́ láàrin wọn. Lẹ́yìn wàá gbà náà tọkàn wọn wàá balẹ̀ sí gbogbo ìdájọ́ tó bá dá wọn, tó sì sọpasọsẹ̀ sílẹ̀, ní pàápàá sí sọpasọsẹ̀ sílẹ̀. Bóòlù sì pera rẹ̀ ní mùsùlùmí gánà rí nígbà tí Allahu tó dá ẹlẹ́jọ́, tí Muhammad sallallahu alayhi wa sallam tó dá sọ̀rọ̀ rẹ̀, tó ní báyìí báyìí ní òrì. Ìwọ wá sọ pé ẹ ìkùnsínú kan wà fún ẹ lórí ẹjọ́ tí wọ́n dá yẹn, ẹ lédè kúkúrú ẹjọ́ yẹn ọ̀tẹ̀ Ọlọ́run, ẹ ó fẹ́ pẹjọ́ kọ̀tẹ́ mi lọ́rùn, ó dájú pọ̀ gbọ́ lọ́wọ́ ọba gbọ́ nìyẹn. Ó sì ní ìgbàgbọ́ sànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amra an yakuna lahumul khiyaratu min amrihim. Kò tọ́ sólùgbàgbọ́ òdodo lọ́kùnrin, bẹ́ẹ̀ ni kò tọ́ sólùgbàgbọ́ òdodo lóbìnrin tí Allahu bá dájọ́ kan àbí anabi Muhammad sallallahu alayhi wa sallam ló ṣe dájọ́ kan, káwa tún wá sọ yìí pé ẹ èmi ní ẹ̀sà tí mo lè sà, kìí ṣe dandan, kò pa dandan pé kí n tẹ̀lé ti Allah, kò pa dandan pé kí n tẹ̀lé ti Muhammad sallallahu alayhi wa sallam. Ẹnikẹ́ni tó bá ti wí bẹ́ẹ̀ kìí ṣe múmìnì o lọ́kùnrin, kìí ṣe múmìnì lóbìnrin. Akramakumullah, ọ̀ràn yẹn ló jẹ́ lórí wa ká nífẹ̀ẹ́ rẹ̀. Nínú wọ rẹ̀ lórí wa, òun náà ní ká nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ tá a sì ní sí yìí báyìí, ó gbọ́dọ̀ kọjá àfẹ́ tá a ní sórí ara wa oníkálukú wa. Kọ̀sẹ̀ nídìí káyọ̀sì máa sọ pé ẹ bọ́ fẹ́ràn ara rẹ̀, eléyìí wọ́n ń pè nafilatun minal qawl, ọ̀rọ̀ asọ́léni tí ò nítumà. Kálukú ló fẹ́ràn ara rẹ̀, kálukú ló máa ń roko dáadáa sọ́dọ̀ ara rẹ̀. Wọ́n lá pè mọ́ra là á pè tèmi dire torí pé ó fẹ́ràn ara rẹ̀ ni. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sànàbí Muhammad sallallahu alayhi wa sallam ó gbọ́dọ̀ tayọ gbogbo eléyìí. Bàbá rẹ̀ kọ̀, màmá rẹ̀ kọ̀, gbogbo ìfẹ́ tó ní sáwọn eléyìí yóò máa jẹ́ secondary level, kò gbọ́dọ̀ tó ìfẹ́ tó ní sànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Orí ara rẹ̀ kọ́, ìyàwó rẹ̀ ni, àwọn ọmọ rẹ̀ ni, gbogbo ìfẹ́ tó ní sáwọn eléyìí tertiary level lásán ni. Ìfẹ́ tó ní sànàbí Muhammad sallallahu alayhi wa sallam yóò tayọ gbogbo ẹ̀. Ìwọ wo Ọlọ́run fa nàbí sallallahu alayhi wa sallam ó fi ṣàánú rẹ̀, wọn náà wàá jẹ́yàn wọ́n tó ọba máa sẹ̀mí ní sẹ̀mí ẹranko, torí anabi sallallahu alayhi wa sallam tọ́lọ́wọ́n bá rán sí wa àtẹni tó ríran. Àwa tá a bá máa gbélé ayé ní gbélé ayé afọ́jú, ìwọ wo ìwọ tó bá jẹ́ afọ́nufọ́ra tó ṣe pé látàrí pọ́lọ́run anabi Muhammad sallallahu alayhi wa sallam sí ọ, ọpọlọ rẹ jí pépé, wọn náà ń bẹ nínú ẹni tó máa rò, ọmọ nínú ẹni tó ṣe pé ọ ń bẹ nínú àwọn tó ṣe pé wọ́n ní làákàyè látàrí pọ́lọ́run anabi Muhammad sallallahu alayhi wa sallam sí wa. Ó ní ma gbogbo eléyìí, ó dìgbà tó bá gbé káfíìrì lórí òṣùwọ̀n tó worú ìgbésí ayé táwọn ń gbé, wọn ò ní làákàyè. Owórú ìgbésí ayé tí wọ́n ń gbé, afọ́jú lásán ni wọ́n. Owórú ìgbésí ayé tí wọ́n ń gbé, ẹni àánú lásán ni wọ́n. Bóòlù ṣe lè máa fi mùmínì tó fi lè máa fi wé káfìrì? Ó dájú pọ̀ gbádùn. Afanaj'alul muslimina kal mujrimin, pé wọ́n sì lè dọ́gba. Wọ́n fẹ́ máa fi ajá ajá àti ajá ẹlẹ́dẹ̀ tí gbogbo ara rẹ̀ ń rún ajá, tára rẹ̀ ń rún ẹlẹ́dẹ̀, wọ́n fẹ́ máa fi wé ẹni tí ń sáfájá jíjẹ, wọ́n fẹ́ máa fi wé ẹni tí ń sáfẹ́lẹ́dẹ̀ jíjẹ. Ó dájú pọ̀ gbádùn. Wọ́n fẹ́ máa fi ẹni tí ń mu burúkutu, tí ń mu sẹ̀kẹ̀tẹ̀, tó sì pé ọtí ní gbogbo ìgbà, wọ́n fẹ́ máa fi wé ẹni tí ń rọtí sá. Wọ́n fẹ́ máa fọ́ ń zìnà, wọ́n fẹ́ máa fi wé ẹni tí èsè zìnà. Wọ́n fẹ́ máa fa abọ́gibọ̀ ọ̀pẹ, wọ́n fẹ́ máa fi wé ẹni tí ń sin Allahu Rabbul Alamin. Kí ló dé? Báwo ló ṣe ń dájọ́ bá wọn? Gbádùn wọn dọ́gba. Afanaj'alul muslimina kal mujrimin, sẹ́ẹ̀rù paasi àwọn mùsùlùmí dọ́gba ní pẹ̀lú àwọn ọ̀daràn? Àwọn lè dọ́gba ya Rabbal Alamin. Torí di eléyìí báyìí, ọgbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹni tó nífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam ní ìfẹ́ òdodo, ó fẹ́ máa fi wé ẹni tọ́jọ́ ta anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà wo ni wọ́n fi fẹ́ rìn pàdé? Torí ẹ̀ ló ṣe jẹ́ ìpín nígbà tí Umar ibn al-Khattab radiyallahu anhu tó wá bá anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wọ́n ni mo fẹ́ràn ju gbogbo nǹkan lọ yàtọ̀ sórí ara mi, mo fẹ́ràn ara mi jù ọ́ lọ. Anabi sallallahu alayhi wa sallam ní tó bá jẹ́ bẹ́ẹ̀, àsìkò tí gbàgbọ́ nìyẹn. Ìgbà wo ló tó gbàgbọ́? Nígbà tó bá tó fẹ́ràn mi tayọ orí ara rẹ̀ gan.
Umar kọmọsẹsẹ dàgbà sí. Ẹ̀kan náà ni Umar ló gbèrò rẹ̀ dà. Ó ní báyìí mo ti wá fẹ́ràn rẹ̀ jórí ara mi gan lọ. Anabi lọ ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nù. Ìwọ náà lára, báwo ló ṣe fẹ́ràn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sí? Sọ fẹ́ràn anabi torí ara rẹ̀, àbọ̀ fẹ́ràn orí ara rẹ̀ ju anabi lọ? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n máa jánu fánu pé mùsùlùmí làwọn, níbo lẹ tú anabi sí ga nínú ìgbésí ayé yín? Ipò wo la anabi wà nínú àwọn ẹni tẹ́ nífẹ̀ẹ́? Ṣe ka anabi kún àbẹ́ kà kún? Torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọ́n máa fẹnu sátà anabi ni, wọ́n máa wíwíkúwì, wọ́n máa sọ̀sọ́kúsọ nípa Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Yóò lọ ń sáwàdà, yóò lọ ń sẹ́fẹ̀, pàápàá ní Yorùbá lẹ́fù. Àwọn ọmọ igbá àwọn àyè ibì kan wà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣàwàdà débẹ̀ kọ́mọ sí làákàyè, èèyàn gbọ́dọ̀ dọ́wọ́ ẹ̀kẹ́ débẹ̀, nítorí pé tó bá dọ́wọ́ ẹ̀kẹ́ ṣàwàdà débẹ̀ wàá tẹ́ láyé ń bí kó tó dijọ́ gbẹ̀ndàlùkìyàmà. Òfin Ọlọ́run dá lórí pé ẹni tọ́lọ́run bá gbéga púpọ̀ púpọ̀ ọ̀là nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ayé òsì fẹ́nikẹ́ni láti máa bẹnu àtẹ́lù, ayé òsì fẹ́nikẹ́ni láti jẹ́ pé ànábì lọ́ọ́ máa fi ṣe yẹ̀yẹ́, òun lọ́ọ́ máa bú, òun lọ́ọ́ máa bàjẹ́. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ò lórí lọ́wọ́, ó ń sọ̀rọ̀ lórí Facebook, ó lóun ò lè fẹ́ràn Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà wo ló ń fẹ́ gbà fẹ́ràn rẹ̀? Ẹni tó gbọ́ ó ti fẹ́ yàwó ti pọ̀ jù, kọ́nà ó tún gbà yàwó ọmọ rẹ̀. Ẹ gbọ́ dídìrín màálù ọ̀bọ, dídìrín màálù ọ̀bọ tí ọ̀gbọ́n. So ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn náà, ìwọ náà lè máa gbọ́ ọkọ pé actually ọ̀rọ̀ rọ̀ sọ náà, ọ̀rọ̀ rọ̀ sọ, ìwọ àti ẹ̀ ti dọ́gba. Ọ̀rọ̀ tó sẹ́ náà bá di, ìwọ àti ẹ̀ ti dọ́gba, torí pé àwọn olórí ibú èyí ara wọn, àwọn èèyàn rádaràda àwọn èyí ara wọn. Anabi sallallahu alaihi wasallam ń bá wa sọ̀rọ̀, ìwọ tó wá pera rẹ ní mùsùlùmí, àwọn ayiri rẹ wò ẹ mánàbí bá sọ náà wọn ló ló yẹ onílàákàyè làlùkùránì ń bá wí, àwa nílàákàyè, ọ̀rọ̀ tó sọ náà ọgbà pé ká rò dáadáa síbẹ̀ lórí abẹ́ẹ̀kọ́ ọ̀gbádùn ọ̀gbádùn. Anabi sallallahu alaihi wasallam tó mọ̀ látọ̀dọ̀ Ọlọ́run táwọ̀ ọ̀ma òní ń bá wa sọ̀rọ̀. Ọpọlọ wo wá ní wọ́n fi fẹ́ wò? Ọpọlọ mélòó ló ní gánà rí? Ọpọlọ mélòó ló ń gbé ká? Ọpọlọ tó gbé ká títí tí ó gbé ọ, ọpọlọ tó gbé ká títí tó gbé yàní tún jẹ ọ. Anabi sallallahu alaihi wasallam tí ń gbọ́rọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run tí kì í sọ̀rọ̀ fẹ́nu rẹ̀, ìwọ ń bá wa sọ̀rọ̀, ìwọ wá ń yiri rẹ̀ wò, wá sọ kẹ́ wá gbé sí abẹ́ òṣùwọ̀n làákàyè làákàyè wo tẹ́lukú ti fẹ́ sí tipẹ́ wọ́n tó gbọ́n. Torí anabi sallallahu alaihi wasallam kọjá gbogbo bá a ṣe ń lérò. Tànàbí yìí tó bá fi lè pa wá láṣẹ, a gbọ́dọ̀ tẹ̀lé. Tànàbí yìí tó bá fi lè fún wa ròyìn, a gbọ́dọ̀ yiri rẹ̀ wò, a gbọ́dọ̀ yiri rẹ̀ wò. Anabi sallallahu alaihi wasallam sọ fún wa ní ìgbà tó pa wọ́n láṣẹ, ó ní gbogbo ajá tẹ́ bá ti rí ní Madina ẹ̀ máa pa. Àwọn sàhábà bẹ̀rẹ̀ sí pa gbogbo ajá, bẹ̀rẹ̀ sí pa gbogbo ajá. Ńgbà tó ṣe sáà, ó ní ẹ má pa wọn mọ́ o, àyàfi ajá dúdú nìkan. Àwọn sàhábà wa ni kí ni ìyàtọ̀ dúdú, funfun àti pupa nù ajá? Àwọn ọmọ o. Anabi ni ajá dúdú birikiti ń ṣètọ́ni. Yóò wá sọ pé no, mo ní Jack, Jack sì dúdú, Jack kì í ṣàṣetọ́ni. Pẹ̀lú ògo ọlọ́wọ́ Jack náà ló kù sí. Nítorí pé anabi sallallahu alaihi wasallam ń bọ̀ sọ̀rọ̀, ọ̀wá ń ṣèṣe pé ìwọ lọ gbọ́n, ọ̀wá ń ṣèṣe pé ìwọ ọgbọ́n ju anabi lọ sallallahu alaihi wa sallam. Anabi sọ fún wa, ó ní ẹ máa kíyèsí tí wọ́n bá ń pèpè fún sọláàtì, tí wọ́n bá ń pèpè fún sọláàtì, ẹ̀yin ò rí wípé àṣetọ́ni máa ń sá, àṣetọ́ni máa ń sá débi wípé tí ń bá ń sáwọn kò ní fètè mété, yóò máa pariwo ní yóò máa hú, torí pé kò fẹ́ gbọ́ ìpèpè fún sọláàtì. Ọ̀rọ̀ ti síwájú látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam tó ní ẹnì kankan nǹkankan kò ní gbọ́ ìpèpè fún sọláàtì, ẹ̀mí ń bẹ lára rẹ̀ àbí ọ̀sẹ́ mi lára rẹ̀, àfi kí nǹkan yẹn kọjá èèyàn àbáǹjànú àbí nǹkan bọ̀rọ̀ gidi àbí nǹkan bọ̀rọ̀ gidi, àfi kí nǹkan wọn jẹ́rìí gbé ẹni tí ń pèpè fún sọláàtì ń jọ gbẹ̀ndàlùkìyàm. Ṣètọ́ni ọ̀ afẹ́ gbọ́, torí kọ́ mọ́tò jẹun náà ni ó tún máa jẹ́rìí dáadáa fún mùsùlùmí tó bá di jọ́ gbẹ̀ndàlùkìyàm. Ìdí nu tó fi wá máa pariwo pé nkúkú gbọ́. Ànábì ti sọ fún wa, ó ní tẹ́ ẹ bá gbọ́ tí ajá bá ń gbó, ẹ máa sádi Ọlọ́run, torí pé ó ti rí àṣetán. Ó sọ fún wa pé tẹ́ ẹ bá gbọ́ tí àkùkọ bá ń kọ, ẹ máa bẹ̀ lọ́n, nítorí pé ó rí màláìkà ni. Gbogbo nǹkan yìí tá a bá gbọ́ ìròyìn nù látọ̀dọ̀ Ànábì o sallallahu alayhi wa sallam, Ọ àlọ́ bá di ẹ̀rẹ̀ ń gbọ́ àkùkọ orí màláìka nù tó ọ kúkú mà ó yẹ ṣe mùsùlùmí tó ń bá ti ń fọ̀rọ̀ ànábì ṣe bá ń gbọ́ ajá màtí ráṣẹ̀ tọ́ ni mànú kò kúkú yé wa ó yẹ ṣe mùsùlùmí. Akramakumullah, ẹ̀yin ẹ̀ máa kíyèsí ládùúgbò yín. Tó o bá ti kíyèsí tẹ́lẹ̀, kíyèsí lónìí. Tó bá ti ń pèpè fún sọláàtì, ó rí tí ìdààmú ti bá àwọn ajá. Gbogbo àwọn ajá ọmọ gbó, wọ́n mọ gbóngbòkúgbò. Òdodo ọ̀rọ̀ lọ́rọ̀ anabi sallallahu alayhi wa sallam. Oníjà bá ti gbọ́ tájà ń gbó, ẹ̀ máa sádi Ọlọ́run, nítorí pé ó rí àṣetọ́ni. Àṣetọ́ni bá ti gbọ́ tán pèpè fún sọláàtì, yóò sà, yóò sà, yóò máa hu kí wọ́n alájà rí tí fi ń gbó. Ó rí àṣetọ́ni. Torí ẹ̀yin ẹ̀ máa sádi Ọlọ́run, ẹ̀ máa sádi Ọlọ́run níbi aburú. Ìgbà tí àkùkọ bá ń kọ, ẹ máa bẹ́ lọ, ẹ máa tọrọ dáadáa. Àsìkò gbígbàdúrà eléyìí jẹ́ ọ̀kan nínú rẹ̀. Akramakumullah, Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, dandan a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ tó ṣe pé ó gbọ́dọ̀ ju gbogbo ìfẹ́ tá a ní sí ẹnikẹ́ni lọ, tá a ní sí ohunkóhun lọ. Tó bá yẹ ní Allah ẹlẹ́dàá wa, tá a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ju gbogbo nǹkan lọ. Ìfẹ́ tá a ní sànàbí sallallahu alayhi wa sallam ni ó tẹ̀lé lẹ́yìn. Akramakumullah, tẹ́lẹ̀ yìí bá yé wa, ajẹ́pá nàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nínú ọwọ́ rẹ̀ lórí wa, ó náà ní kájẹ́ni tó ṣe pé á nífẹ̀ẹ́ rẹ̀ ní ìfẹ́ òdodo. Tá a bá fẹ́ràn èèyàn, á máa rí pa kà sí tí máa ń bá wa sọ̀rọ̀, á fẹ́ tẹ̀ láṣẹ rẹ̀. Kò ní máa bá wa ṣe ká máa bá ṣe gbọ́ngbọ́ngbọ́ngbọ́n nítorí pé a nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ táwọn á ní sànàbí sallallahu alayhi wa sallam, àmì rẹ̀ ní ká tẹ̀ láṣẹ rẹ̀. Tó bá pa wá láṣẹ, ká tẹ̀lé. Tó bá bá wa sọ̀rọ̀, ká gba ọ̀rọ̀ rẹ̀ sódodo. Bó ṣe làákàlẹ̀ pé ká ẹ máa sin lọ́n náà lẹ́ máa sin lọ́n. Gbogbo tó jágbe má wá gbé ẹ jìnnà sí, a gbọ́dọ̀ jìnnà sí. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tó bá ti pé sí ọlá, o lè fọwọ́ sọ̀yà kó ní sallallahu alayhi wa alihi wa sallam. Ṣùgbọ́n o kì í tẹ̀ láṣẹ rẹ̀, kò bá wa sọ̀rọ̀, kó má máa gbanu, kò sí ìlànà kan fún wa pé ẹ máa fi sin lọ́n kó máa tẹ̀lé. Àwọn tó ní ká pàtì ọ̀ pàtì, dákun parọ́ fáwọn míì. Àwọn ẹni tó lóye tó nímà, àwọn ti dán ọmọ pópùrọ́ ni ọ ò ní tẹ̀lé ta nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹni tó ṣe pé nínú pé gbogbo àwọn èèyàn níwà, ó ń lọ gá àwọn oníwà, ó ń lọ gá àwọn nídìí káhùwà tó dáa. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ní wa innaka la'ala khuluqin azim. Ọlọ́run ní dájúdájú mo búra, ìwọ ló wà lórí ìwà tó ga jù, ìwọ ló wà lórí ìwà tó ga. Torí pé anabi sallallahu alayhi wa alihi wa sallam àpèjúwe rere ńlá ló jẹ́ fún gbogbo ẹni tó bá fẹ́ ṣoríire. Ẹ dákun, ẹ wò wà tó dáa kan wá tí ò ní jẹ́ pé anabi la síwájú wọn nídìí ká hùwà tó dáa. Ẹ wò wà burúkú rádaràdà kan wá tí ò ní jẹ́ pé anabi wa sallallahu alayhi wa sallam làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ rí ìwà burúkú yẹn sá. Ọlọ́run ẹlẹ́dàá wa pọ́nlé púpọ̀ pẹ̀lú àwọn àwà. Sẹ́yìn pé ìwà èèyàn lè fi ní nǹkan tó ṣe pé kò lè fowó ní láéláé. Ìwà tó bá ti sọnù lọ́wọ́ rẹ, gbogbo dáadáa ló ti bọ́ dànù lọ́wọ́ rẹ. Ẹni tó bá níwà, ó dájú pé ń bẹ láyé. Ẹni tí ò níwà, ó ti kú, wọn ò tí ì gbé ọ sí ni. Wa innamal umamul akhlaqu ma baqiyat wa in humu dhahabat akhlaquhum dhahabu. Gbogbo àwọn àlùmọ̀ láyé tẹ́ rí yùn, ìwà ni wọn o. Tí ìwà bá ṣẹ́kù pẹ̀lú yín, wọ́n sọ pé ń bẹ láyé láàyè. Tí ìwà bá ti yà yín tó fi yín sílẹ̀, wọ́n sọ pé ẹ ti kú, wọn ò tí ì gbé yín sí ni. Ọ̀gá tiwa sallallahu alayhi wa sallam, òun náà lẹni tó ní ìwà tó dáa jù. Nínú hadith, anabi sallallahu alayhi wa sallam sọ pé innama bu'ithtu li utammima makarimal akhlaq. Ríran tí Allah rán mi, ọ̀ràn mi ni kí n lè bá wa pé àwọn àwa alápọ̀nlé, kí n lè bá wa pé àwọn àwa alápọ̀nlé. Látàrí àwọn àwà tó dáa tó sunwọ̀n, gbogbo èèyàn pátá wọn wọnú ẹ̀sìn Islam láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo bí tí ọwọ́ jẹ́ ẹ̀sìn Islam tó dé ni wọ́n ti gba ẹ̀sìn Islam láyé ìgbà yẹn. Àwọn sàhábà tẹ̀síwájú látàrí ìwà rere tí wọ́n kọ́ lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam, ẹ̀sìn Islam tún tẹ̀síwájú. Àwa lónìí, kí ló dé tẹ̀sìn Islam fi dúró níbi tó dúró? Ìwà wọ̀ dání, àwọn wa rádaràda pálapàla rédèrèdè tí kálukú ń gbé ká.
Àwọn tẹ́sí Islam ò fi kọ́ wa tó kún ọwọ́ kálukú, ẹ sì fẹ́ wà lìjẹ́nà bisala. Sáwọn àwà táwọn hu lónìí ṣe náà ni àwọn àwà tí Islam ní ká hu? Islam ní ká má ṣẹbọ sọ́lọ̀, ṣẹbọ ṣẹbọ lọ́pọ̀ láàrin àwọn èèyàn lónìí. Islam ní ẹ má ṣèké, ebéke lọ́pọ̀lọpọ̀. Islam ní ẹ má ṣe jàmbá, ṣẹbọ ń jàmbá lọ́pọ̀lọpọ̀. Islam ní wọn orí ara wọn nìkan iná ni wọ́n mà lónìí yìí báyìí, ṣe bó kpùrọ́ lọ́pọ̀lọpọ̀. Ibẹ̀ sí Islam ní ká má parọ́. Islam ní ẹ má ṣe jàmbá, pọ̀lọpọ̀ ìjàmbá ni wọ́n fi dá mà aka rẹ̀ jàmbá master. Akramakumullah, ṣebí ń bẹ nínú àwọn èèyàn, àwọn ẹni tó ṣe pé lónìí yìí báyìí, tí ó bá ti bá tèèyàn kan jẹ́ ńjọ́ kan, inú rẹ̀ ò ní dùn. Yóò rí pé ó ń dínà mọ́, yóò rí pé dáadáa tó fẹ́ bọ́ sí òun ló ń bàjẹ́, yóò tún ní kó sàmì sí òun ló ń ṣe sábàbí tí nǹkan yẹn fi bàjẹ́. Akramakumullah, bóòlù tí wàá fẹ́ jẹ́ mùsùlùmí gidi? Ìsìláàmù ni ẹ gbọ́dọ̀ fún yàn lẹ́gùn jẹ, ẹ gbọ́dọ̀ gbowó àbẹ̀tẹ́lẹ̀. Bóòlù tí fẹ́ sẹ̀mí Nàìjíríà lónìí? Ẹ rí i pé tí ìwọ ọba san, ẹni tí ó gbà lọ́wọ́ rẹ kò ní jẹ́ kó ọ̀rọ̀ náà lọ. Ẹni tó ń gbà lọ́dọ̀ rẹ, òun náà san fẹ́ lómi ń bò mí. Ẹ dákun tó rọ lọ, bóòlù àti ajẹ́ mùsùlùmí? Àwọn nǹkan tí Islam ní ẹ gbọ́dọ̀ ṣe, ṣé bí gbogbo àná lẹ́ ń rọ́ọ̀lù? Wọ́n lè gbọ́dọ̀ mú obìnrin lálẹ́. Ṣàṣà nínú àwọn ọkùnrin ní ń gbáyé lónìí tí ò lálẹ́, ṣàṣà nínú àwọn obìnrin ní ń bẹ láyé tó náà máa yàn lè. Wọ́n bá wa sọ̀rọ̀, ọ sọ pé ṣẹ̀ríà nù, ṣẹ̀ríà ṣe wá burú gbà tí wọ́n jẹ́ mùsùlùmí tó ní tẹ̀lé. Wọ́n lọ gbọ́dọ̀ yàn lè. Ṣé wọn mọ̀ kóbìnrin tí wọ́n yàn lálẹ́ ìyàwó ẹlòmíì? Ṣé ìyàwó tiẹ̀ náà wà for sale tẹlòmíì náà fi lè yàn lálẹ́? Gbogbo àwọn tí Islam ní ká ṣe, ọ̀pọ̀lọpọ̀ ń sá fún. Ní tí Islam ní ká má ṣe, lọ́pọ̀lọpọ̀ ń rọ́ọ̀lù. Bóòlù sọ afẹ́ pera rẹ ní mùsùlùmí gidi? Ọ̀gá tiwa sallallahu alayhi wa sallam, anabi kò lè sọ pé má ṣe nǹkan kan kẹ́ ẹ bá pa anabi ṣe, kò lè sọ pé ṣe nǹkan kan kẹ́ ẹ má bà níwájúwájú. Torí délé wa innaka la'ala khuluqin azim. Bẹ́ẹ̀ni, tó bá tiẹ̀ mọ́ lórí eléyìí, ẹni tó jẹ́ pọ̀ ló níwà ní ìwà tó ga tọ́lọ̀ ń jẹ́rìí fún lórí bẹ́ẹ̀, òun gangan lẹni tó yẹ ká máa tẹ̀lé, òun gangan iná lẹni tó yẹ kó jẹ́ pé a nífẹ̀ẹ́ rẹ̀. Báwo ló ṣe ní fẹ́ràn anabi sallallahu alayhi wa sallam? Báwo ló ṣe ní tẹ̀lé lánàá anabi sallallahu alayhi wa sallam? Anabi kì í sòkúròrò, kì í ṣìkà, ẹgbẹ́ rẹ̀ lẹ̀ fáwọn èèyàn tán bá fẹ́ wádọ̀ rẹ̀. Torí ẹ̀ lẹ́sìn máa gbọ́ tí sàábọ̀ máa sọ pé láàrin ìgbà tá a wà lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ pé ẹni tí ó bá ṣe súnmọ́ yóò ṣe rí sá. Anabi tí wọ́n sallallahu alayhi wa sallam, àwọn èèyàn máa ń súnmọ́. Tí wọ́n bá súnmọ́, gbogbo ọ̀rọ̀ táwọn máa ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, qala Rasulullah sallallahu alayhi wa sallam, ra'aytu Rasulullah sallallahu alayhi wa sallam yaf'al kada wa kada. Anabi sọ báyìí, mo rí tánàbí ń ṣe báyìí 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 báyìí. Tí wọ́n bá súnmọ́, bó wọ́n sì fẹ́ mà. Àwọn èsì sọ kpùrọ̀. Ìwọ ní ìsìn láyé ìsìn, ọ sọ pé èèyàn sọ̀rọ̀ tí ò sọ, ó lè súnmọ́, ọkàn máa parọ́ ni. O lè ló ṣe tí ò ṣe, irọ́ burúkú ni. Tó bá ti ní ẹ pè wá, kó pè wọ́n náà wá, ó ní ẹ mọ́ pa wá pọ̀, ẹ sẹ́ẹ̀ bá gbà mí gbọ́, ajẹ́pẹ̀ ní gbọ́ mi máa ń jọ́ mi. Èké burúkú, dàlúrú dàlúrú, túlùtúlù, fọ́léfọ́lé. Gbogbo ntí ó ṣẹlẹ̀ ó lọ ṣẹlẹ̀, nítorí pé wọ adísí ilẹ̀ ni ọ, adárúgúdù ilẹ̀ ni ọ. Àwọn sàhábò rí bẹ́ẹ̀. Nǹkan bá gbọ́ ni wọ́n sọ pé àwọn gbọ́, nǹkan bá rí wọ́n sọ pé àwọn rí. Tánà bí ọba wa ṣe súnmọ́, báwo wọ́n ṣe gbọ́pọ́ sọ̀rọ̀? Tí ọba ṣe súnmọ́, báwo wọ́n ṣe rí kó ṣe nǹkan? Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Ànábì wa sallallahu alayhi wa sallam, àwọn sàhábà máa súnmọ́. Èèyàn tó lẹ̀ ní sùúrù pọ̀, àmúmára pọ̀. Fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ọlọ́run ló ṣe ìdẹ̀ra fún ọ, ló fi jẹ́ ẹni tó rọ̀ tó lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ fún wa. Tó o bá lọ jẹ́ òkúròrò aláyàkókò nàkí, gbogbo wọn bá sákò lọ́dọ̀ rẹ̀. Anabi ganu kátó apá wa kúrúntù, ó ti lé lé lálejò, àwọn èèyàn sá fún ọ ní. Gbogbo tó wù kó máa tà, gbogbo bó tilẹ̀ wù kí dáadáa ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ orí, wọ́n ní kó máa dá fọ́ọ̀mù. Torí ẹ̀ a gbọ́dọ̀ fẹ́ràn anabi sallallahu alayhi wa sallam. Anabi ń lọ lójú ọ̀nà ńjọ́ kan, ibi títí ń lọ pẹ̀lú àwọn sàhábà rẹ̀, lẹ́nìkan ti bù so tó fún lọ́rùn, ó fún lọ́rùn gbẹ̀yìn, ó fún lọ́rùn débi yí pé Aṣọ yìí sì fi fàlà sí ọrùn anabi sallallahu alayhi wa sallam. Anabi wa kọjú sí pé kí ló dé? Ó ní a'tini min malillahi alladhi 'indak. Fún èmi náà nínú owó Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ dákun, ó fẹ́ béèrè owó lọ́wọ́ mi, ó wá pè fún kó fún mi lọ́rùn àfúnsẹ́yìn torí tọ́lọ́run láì jẹ́ olówó olówó Ọlọ́run níjọ́ wa lọ́lọ́run kówó sọ́dọ̀ mi tó ní kí n máa pín. Sẹ́yìn káwa ní ìsìnbẹ́yìn bá dánrú ẹ̀ wò, àwọn ọmọ gan ẹ̀ ní ti pa wọn láṣẹ, wọ́n ti kọ́kọ́ fi wọ́n fojú rẹ̀ rí ìmà. Anabi sallallahu alaihi wasallam, èèyàn ń bẹ lẹ́yìn rẹ̀ o, kìí ṣe pé ń dá lọ. Anabi wa sọ fún pé tọ́ kọ́kọ́ fẹ́ wù mí lẹ́nà. Tí ì bá ṣe wà tó dáa pọ̀, tí èèyàn bá dánrú ẹ̀ wò lónìí, wọ́n ní bàbá kúkú gọ̀ díẹ̀. Ẹ wá pé bàbá gọ̀, kéèyàn kọ́ fún yín lọ́rùn báwọn adúrú yín ẹ lè gbé àgbẹ̀ kákọ́ fi hàn àwọn ará sẹ́mà ká tó sọ lulẹ̀. Anabi sallallahu alaihi wasallam sọ ọ̀la tó bá gbé tó ń fẹ́ nu, wọ́n fẹ́ kí n fún ọ nínú owó Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ mi, sọ ẹ̀wù mi lẹ̀, ẹ̀yin tí ẹ lọ sílé owó àwọn mùsùlùmí ẹ lọ fún bẹ́ẹ̀. Wàláhi wa anabi da púpọ̀ púpọ̀ púpọ̀. Anas ibn Malik radiyallahu anhu ó sọ ọmọ ọ̀dọ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fọdún 10. Ó ní láàrin ọdún 10 anabi ọba mi rí wípé káì kí ló dé tó fi ṣe báwọn, káì kí ló dé tó fi ṣe báyìí. Subhanallah. Ọmọ tí wọn fi sọ́dọ̀ yín jọ 10 sí ọgbà fọlọ́. Ó ti máa pa àwọn òbí rẹ̀ láyé fóònù ìgbẹ́ wá mú mi o, bẹ́ẹ̀ bá fókù mi o, ẹ wá mú mi o, bàbá ilé o, bàbá ìburú o, mọ́sùmọ́tò ipò o. Ọdún 10. Ó wá ń sọ fún wa, ó ní lọ́jọ́ kan Anabi sallallahu alayhi wa sallam wọ́n rán ṣẹ́, wọ́n ní kó wọn lọ jíṣẹ́, òun wá jíṣẹ́ yìí. Ibi táwọn ẹbí tí wọ́n ń tọpa sí òun bọ̀ pọ́ mọ́ tá a bẹ̀ ń sẹ́ńbolo àgbà lọ. Wọ́n bá bọ̀ níbi tó ń ti ń wòran. Ìdí kò sọ fún mi pé kí ló dé tó fi ṣe ń tó ṣe, kí ló dé tó ṣe nǹkan báyìí. Ònù onígbà táwọn ẹbí tí wọ́n á dọ́dọ̀ òun sẹ́wọ̀n kọ́ wa ara ń kò ní látẹ̀yìn pé ẹ́ èmi mọ̀ bẹ̀rẹ̀ sẹ́lẹ̀ ń wòran lọ́ ń gbá bọ́ọ̀lù. Onígbà táwọn ẹbí dọ́dọ̀ òun sẹ́ẹ̀ ti jí sẹ́ẹ̀ ti dé ní àbí báwo? Subhanallah. So ẹ̀yin inú wà tó dáa nìyẹn. Tó anabi wa ọlẹ́lẹ́gbẹ̀ẹ́ kìí ṣe òkúròrò, kìí ṣe òkúròrò. Àwọn èèyàn ṣe ń tọ́jẹ́ pé tí wọ́n bá ṣerú rẹ̀ fún wọn, ó ti ṣe èpè sẹ́ láwọn èpè kànṣùkànṣù. Wọ́n ṣe fún anabi sallallahu alayhi wa sallam. Anabi ò ní ṣépè, anabi ò ní bú èbú, nítorí tànàbí ọba rí bẹ́ẹ̀ níbo lẹ́sìn Islam ọba dé? Ibi tó ti bẹ̀rẹ̀ náà ni ọba kú sí, ibi tó ti bẹ̀rẹ̀ ni ọba parun sí. Torí ẹ̀ ẹ̀kọ́ ńlá ń bẹ lára Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi yìí jẹ́ àṣẹ ní fẹ́ràn rẹ̀, àṣẹ ní tẹ̀lé tiẹ̀. Anabi tó jẹ́ pé ó jẹ́ ẹni tí ń gbìyànjú gidigidi lórí èèyàn, gbogbo ọmọ èèyàn láti pé kí wọ́n mànà. Ìyànjú yìí débi wípé anabi fẹ́ẹ́ lè para rẹ̀ lórí kálíbà mànà, nítorí pé yóò gbìyànjú láàárọ̀, yóò gbìyànjú lọ́sàn-án, yóò gbìyànjú lálẹ́, nítorí kálíbà jẹ́ni tí wọ́n mànà. Ọlọ́wọ́n bá ní la'allaka bakhi'un nafsaka alla yakunu mu'minin. Sọ para rẹ ni, sọ fẹ́ sera rẹ léṣe ni, ó fẹ́ para rẹ rún nítorí pé wọn ò gbàgbọ́. Ṣé wọn mọ̀ pé tiẹ̀ ní kò pè àwa alájẹ wọn gbàgbọ́? Mọ́ para rẹ o, mọ́ hara rẹ léèmà, mọ́ sera rẹ léṣe nítorí pé wọn ò bá gbàgbọ́. Ọlọ́run ni ó pè kẹ́ni tí ó gbàgbọ́ gbàgbọ́ tí ó fi gbàgbọ́. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé aláàánú là nábì jẹ́ lórí àwọn olùgbàgbọ́ òdodo, oníkẹ́ni lórí àwọn múmìnì. Ọlọ́run ní laqad ja'akum rasulun min anfusikum harisun alaykum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Anabi tí wàá bá yín o, láti inú yín láti mú jáde. Àṣẹ ní màláìka tẹ̀ ní máa rí, àṣẹ láǹjẹ̀nú tí wọ́n máa gbá àwọn àwọ̀káwọ̀wọ̀, àṣẹ lẹ́ranko, èèyàn bíi tiyín náà la sànnábì yìí báyìí. Ó sì jẹ́ ẹni tí ń sojú kòkòrò lórí yín. Gbogbo nǹkan tó ṣe pé yóò ṣe yín láǹfààní ní máa wá fún yín. Ó wá ṣòro fún pípọ̀ pé kí nǹkan burúkú tí ọ̀dà kó máa ṣẹlẹ̀ fún yín, kó máa ṣẹlẹ̀ sí yín.
Bil mu'minina ra'ufur rahim. Ó sì jẹ́ aláàánú oníkẹ́ lórí àwọn olùgbàgbọ́ òdodo. Báwo la ṣe ní fẹ́ràn ànábì? Báwo la ṣe ní tẹ̀lé tiẹ̀? Ọ̀nà lànábì tó ṣe é pé àti Ọlọ́run àti àwọn màláíkà rẹ̀ alápọ̀nlé, àwọn náà ń ṣe àsọ̀látù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Kọ́lọ̀ ẹlẹ́dàá wa kó tó pa wá láṣẹ ipe káwa náà ká máa ṣe àsọ̀látù fún. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Nínú wọ́ọ̀rẹ́ lórí wa, wọn náà ní ká máa ṣe àsọ̀látù fún. Sọ̀látù tá a máa ṣe fún yìí báyìí, nàmbà túláàsì lẹ́yọ̀ kan nínú ìgbésí ayé wa, nínú ìgbésí ayé ẹ̀, ọ gbọ́dọ̀ rí kó sọ sọ̀látù fún Ànábì kódà kó ṣe kan. Gbogbo ìgbà tó bá dárúkọ rẹ̀, ọ gbọ́dọ̀ fètèmétè, ọ máa ṣe àsọ̀látù fún Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀gá wa yìí, báwo la ṣe ní fẹ́ràn rẹ̀ nígbà tó ṣe pé Ọlọ́run ti pa wá láṣẹ, a gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ kúbẹ̀ níwájú Ọlọ́run, a gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ kúbẹ̀ níwájú Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ya ayyuhal ladhina amanu la tuqaddimu bayna yaday Allahi wa rasulihi. Ẹ gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ kúbẹ̀ níwájú Ọlọ́run, ẹ gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ kúbẹ̀ níwájú Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àti ẹ gbọ́dọ̀ máa gbóhùn sókè bá sọ̀rọ̀, ká máa pariwo níwájú ànábì bá a ṣe máa pariwo síra wa. Ká má ṣe bẹ́ẹ̀ o, nítorí tá a bá ṣe bẹ́ẹ̀, iṣẹ́ wa lè bàjẹ́ o, iṣẹ́ wa lè bàjẹ́ tá a bá ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu la tarfa'u aswatakum fawqa sawti an-nabi wa la tajharu lahu bil qawl kajahri ba'dikum li ba'd an tahbata a'malukum wa antum la tash'urun. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé ẹ máa pariwo bá nàbí sọ̀rọ̀, ẹ sì gbọ́dọ̀ máa jágbe nígbà tẹ́ ń bá ń bá nàbí sọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ṣe máa jágbe mára yín nígbà tẹ́ ń bá ń bára yín sọ̀rọ̀. Kẹ́ ẹ má wàá tara bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹni tó ṣe pé ẹ bára yín ṣẹ́jẹ́ nígbà tó ṣe pé ẹ̀yin ọ̀ma. Akramakumullah, tí gbogbo eléyìí tó bá yé wa, á rí i pé ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam, ànábì tó ga ni o, aṣíwájú fún gbogbo àmà ànábì Adam alayhi salam. Ìdí ni tó fi jẹ́ pé tẹ́nìkan bá fi lè bẹnu àtẹ́lù ànábì, tó bá bú ànábì, tó bá bá ànábì jẹ́, gbogbo àwọn olùgbàgbọ́ òdodo ara wọn máa bù má sọ, ìbànújẹ́ dorí wọn kodò, nítorí pé ẹ̀ṣẹ̀ ńlá oná lẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ yẹn. Innal ladhina yu'dhuna Allaha wa rasulahu la'anahumullahu fid dunya wal akhirah wa a'adda lahum 'adhaban muhina. Dájúdájú àwọn ẹni tó ṣe pé wọ́n ní Allahu lára, wọ́n ní anabi sallallahu alayhi wa sallam lára, Ọlọ́run bá láàánà àwọn nílé ayé, ó tún láàánà àwọn lálùkìyàmà, ó wá pèsè ìyà, ìyà tó ṣe pé máa tẹ́ńbẹ́lú ẹni, ó pèsè rẹ̀ ẹlẹ́dẹ̀ wọn. Anabi sallallahu alayhi wa sallam ó kọjá ẹni tá a bẹnu àtẹ́lù. Anabi sallallahu alayhi wa sallam ó kọjá ẹni tá a máa bú. Ẹnìkan ò gbọ́dọ̀ bú anabi, ẹnìkan ò gbọ́dọ̀ bẹnu àtẹ́lù. Bó tilẹ̀ jẹ́ pé tẹ́nìkan bá bú ànábì àbọ̀ bá bẹnu àtẹ́lù, ó ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá eléyìí tó fi ṣẹ̀ríyà tó ní ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa. Ṣùgbọ́n o, tẹ́nìkan bá ti wá ṣẹ̀ṣẹ̀ yẹn tá a sì mọ̀ pé ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa, èmi àbí ìwọ kọ́ ni wọ́n sọ pé ká pa o, èmi àbí ìwọ kọ́ ni wọ́n sọ pé ká pa. Nítorí pé tí èkú dà yẹn bá ń bẹ lọ́wọ́ mi pé kí n pa, tó bá ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà pé kó pa, àní pa káwọn ẹni tá a pa nǹkan fà wá sílẹ̀. Nítorí pé tá a bá dára wa pa, nítorí pé arípò sèǹtì òfin sẹ̀sófin Ọlọ́run tó fi lẹ́tọ̀ọ́ sí kí wọ́n pọ̀, àwọn ẹni tí ẹ pa àwọn ò ní fi ọ́ lẹ̀. Ṣùgbọ́n tófin bá pààyàn, òfin kì í pààyàn ká pòfin, òfin kì í pààyàn ká dí òfin lọ́nà láti tún ṣiṣẹ́ lórí ẹlòmíì. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé babalá fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam, àwa sì ń tẹ̀lé lánàá rẹ̀, a sì máa ìwọ̀ àti ẹ̀tọ́ rẹ̀. A máa béèrè fún ìwọ̀ àti ẹ̀tọ́ rẹ̀ lọ́nà tọ́tọ́ ni. A gbọ́dọ̀ máa béèrè fún ìwọ̀ àti ẹ̀tọ́ rẹ̀ lọ́nà tí ọ̀tọ̀. Àní Nàìjíríà táwa wà yìí, wọn kì í lòfin ṣẹ̀ríyà. Nàìjíríà tá a sì wà tí wọn kì í ti lòfin ṣẹ̀ríyà ni wọ́n ti ṣẹ̀ sófin ṣẹ̀ríyà eléyìí tó pèpè kún wọn pààyàn. Á béèrè fún ìjọba táwa wá ní Wọ́n á ní kò sínú òfin tòun tó ń tẹ̀lé tó jẹ́ pàǹtí orí ọmọ èèyàn wípé kí wọ́n pa ẹni tó bá ṣe bẹ́ẹ̀. A jẹ́ pé á ṣe sùúrù náà ni, á ṣe sùúrù náà ni. Kí ni tí ẹni tí ò lágbára lè ṣe? Kò sí nǹkan kan tí a lè ṣe. Tó bá ti jọ́ gbẹ̀ndà kìyàmà, Ọlọ́run bò ní mú yín wípé ẹ ṣe lè ṣe sùúrù, ẹ ṣe da ayé rú, ẹ ṣe ṣe sùúrù tẹ́ pàkàlùkù, ẹ ṣe ṣe sùúrù tẹ́ sọlé ayé di nǹkan mi. Níbo lọ́lọ́run ti sọ fún ọ bẹ́ẹ̀? Nítorí pé nígbà tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó wà Mẹ́kà, wọ́n bú anabi, àwọn kèfèrí bu ẹnu àtẹ́lù, àwọn kèfèrí gbanulé anabi sallallahu alayhi wa sallam lórí gbogbo oríṣiríṣi sọkúsọ ni wọ́n sọ. Ọlọ́run ní ẹ ṣe sùúrù, Ọlọ́run ní ẹ ṣe sùúrù, torí pé ọwọ́ yín ò tí tẹ̀kù dà. Ìgbà tó wọn tó tẹ̀kù dà Mẹ́dínà, gbogbo àwọn òfin yẹn yọjú. Àwọn èèyàn tí ó sì wá dán nǹkan tí wọ́n fi fi òfin yẹn tí wọ́n fi fi rinlẹ̀ lórí wọn, kò sẹ́nìkan tó jẹ́ dán wò, torí pé àwọn náà ti mọ̀ pé ìdájọ́ ń retí àwọn. Tó tí ẹ̀yin náà bá lágbára láti mú nǹkan kan ṣẹ nínú tó fi ṣẹ̀ríà mú wa, nítorí pé wọn ò bá lòfin ṣẹ̀ríà láwùjọ yín, ẹ gbọ́dọ̀ da lóru, ẹ gbọ́dọ̀ wá máa mú àwọn èèyàn kẹ́ máa pa wọn. Ewúrẹ́ gan ilé mú ká pàǹpàkúpa bá, torí tó bá mú ewúrẹ́ tó bá lé mú tó bá pàǹpàkúpa, òun làákà ò ní jẹ o, àbẹ́yàn jẹrú ẹ̀, òun làákà kan ò ní jẹrú ẹ̀. Ká tó wá pọ́ mi èèyàn, ẹ̀ tún wá pa tán, ẹ̀ tún pàǹpàkúpa. Ńgbà tẹ pàǹpàkúpa tán, ẹ̀ tún wá lọ wá àwọn táyà, ẹ̀ tún dáná sun táyà lórí rẹ̀. Sànàbí náà ló tún ní ká máa sùn òkú nábà. Ńbọ lọ́wọ́ àánú lànà ànábì sallallahu alayhi wa sallam. Ànábì tó lẹ̀ gbọ́dọ̀ fòkú sẹ̀sìn, ẹni tí wọ́n bá ti pa ẹ gbọ́dọ̀ fi sẹ̀sìn. Ẹ mọ̀ pé fi ni sẹ̀sìn tó ga jù, òun náà ní kẹ́ ẹ tún dáná sun ẹni tẹ́ pa. Anabi sallallahu alayhi wa sallam ó lẹ́nìkan lẹ́tọ̀ kó fi náà fi jẹ̀yàn yà yàtọ̀ sọ́ba tó dáná. Torí ẹ gbogbo àwọn nǹkan ẹ sì rí pé àwọn ẹlòmíín náà tó ṣe é pé tí wọn iṣu wọn ló ní dùndún jù, tá a bá gbé wọn lórí òṣùwọ̀n á pè bóòlù ṣe ń tẹ̀lé tó ànábì, báwo ló ṣe fẹ́ràn ànábì. Ọ̀pọ̀lọpọ̀ gan tó yẹ pé ọ̀tọ̀ níbi tí ìlànà ànábì rìn, ọ̀tọ̀ níbi tó ń gbà. Wọn náà lọ́wọ́ a máa sọ pé wọ́n lọ fẹ́ràn ànábì jù, wọ́n lọ ṣetán láti pa gbogbo ayé nítorí ànábì. Torí ká bẹ̀rù Ọlọ́run, nítorí ọba ọba rán wa, tànàbì sallallahu alaihi wasallam ọba rán wa, ká má ṣe rán ara wa ló kọ́ ọpọlọ lọ́rán wa, ká má rán ara wa ló kọ́ pànàbì lọ́rán wa. Islam òun náà lẹ̀sìn ètò, gbogbo ètò. Wàláhì tó bá gbọ́ àwọn èèyàn mọ Islam dáadáa ni. Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ dáradára kátàkátà ránran nípa Islam yẹn, ẹnu wọn bá ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ tí wọn bá fi mọ̀ kátàkátà tẹ́lómi náà ń ṣe ló kọ́ Islam kò lè jẹ́ kó wọn mọ̀. Sọ eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ọlọ́run ẹlẹ́dàá kò fi wá mọ̀nà. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim.
Tilẹ̀kùn táwọn sílẹ̀.
Alhamdulillah wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan Abdullahi wa rasuluhu sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira wa ba'd fattaqullaha ibadallah wa raqibuhu sirran wa alana. Yaqulu Allahu azza wa jalla: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله, dájúdájú nígbà tí àwọn sàhábà nabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹni tí wọ́n gbọ́ alukur'ani yé, tí wọ́n sì gbọ́ ẹ̀kọ́ látẹnu anabi Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n gbọ́ yé dáadáa, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Nínú nǹkan tó ṣẹlẹ̀ ní ẹnìkan ó ń jẹ́ Urwa ibn Mas'ud al-Thaqafi. Ní ìgbà tí arákùnrin yìí tó wà ń kèfèrí, ó sojú àwọn kèfèrí Mẹ́kà wá bá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní al-Hudaybiyah, níbi tí anabi ti bá àwọn kèfèrí sàsọyé pọ̀ ní ọdún kẹfà lẹ́yìn hijra anabi sallallahu alayhi wa sallam, tánàbí fẹ́ lọ sí umra ní Mẹ́kà, ṣùgbọ́n tí wọ́n gbégi dínà sọ̀rọ̀ àwọn dòkúta àdìgbòlò fún pé kò ní kọjá. Wọ́n wá ń rán àwọn èèyàn lọ́kọ̀ọ̀kan láti wá bá sọ àsọyé pọ̀ lórí pé èrò àwọn wípé kò ní wọ Mẹ́kà, òun náà lọ gbọ́dọ̀ tẹ̀lé o, àwọn ò ní jẹ́ wọ Mẹ́kà sí umra yẹn. Nínú ẹni tí wọ́n wá rán wá, òun náà ní Urwa ibn Mas'ud al-Thaqafi. Ìgbà tí arákùnrin yìí tó dé, ó fàbọ̀ fún àwọn Quraysh báyìí. Ó ní, ẹ̀yin èèyàn mi, dájúdájú èmi o, mo ti bá àwọn ọba ọ̀tọ̀ọ̀tọ̀ láwọn ọba ńláńlá láyé, mo ti bá wọn lọ sọ́dọ̀ wọn rí lálejò, gẹ́gẹ́ bí Kisra ọba àwọn Farisawa, Kaisar ọba àwọn Rómáwá, Anajashi ọba àwọn Habasha. Àwọn eléyìí làwọn ọba ńláńlá láyé ìgbà yẹn. Mo ti bá àwọn èèyàn lọ sọ́dọ̀ wọn rí, mo sì rí báwọn èèyàn wọn ti ṣe ń pọ́n wọn lé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń yẹ́ wọn sí. Ṣùgbọ́n o, ntí rí ọba kan láyé, ntí rí olórí kan láyé tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ń pọ́n lé, tí wọ́n ń kà á kún, tí wọ́n ń bàbàrà rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ashabu Muhammadin sallallahu alayhi wa alihi wa sallam, àwọn sàábẹ̀ tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n ti ṣe ń pọ́n lé. Bá a bá bí ni pé kí n má pèjúwe wá, ìdí tí mo fi sọ pé ń rí àwọn kan tí wọ́n ń pọ́n olórí wọn lé tó báwọn ọmọlẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam máa ṣe ń pọ́n lé, ẹ gba àwọn àpèjúwe. Alákọ̀ọ́kọ́, ó lànàbì kì í ha kẹ̀lẹ̀bẹ̀, àyàfi kó ti jẹ́ pé ọ̀kan nínú wọn ti tẹ́wọ́ síbi tí kẹ̀lẹ̀bẹ̀ yẹn bọ̀ sí. Tó bá sì tẹ́wọ́ gba kẹ̀lẹ̀bẹ̀ yẹn, ẹ rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ní fi kẹ̀lẹ̀bẹ̀ yẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní fi rajú. Bẹ́ẹ̀ ni anabi sallallahu alayhi wa sallam, tí ó bá yí ọ, gbogbo nǹkan látara anabi sallallahu alayhi wa sallam, nǹkan alálùbáríkà ni. Ìdí nu táwọn mi sọ pé ìwà tó ń lọ sí tọ̀ríkọ̀ tó ń tan rẹ̀ dànù, tó ń fásikò ṣòfò, wọn náà ń gba kẹ̀lẹ̀bẹ̀ lẹ́nu ṣéwù rẹ̀, ó dájú pọ̀ gbádùn ṣéwù, ó ń tutọ́, ó ń gbà, ó ń fi ń ráyà ìdọ̀tí lórí ìdọ̀tí. Yàtọ̀ sànàbì sallallahu alayhi wa sallam, kẹ̀lẹ̀bẹ̀ àti tó ànàbì sallallahu alayhi wa sallam alùbáríkà ni. Àwọn sàhábò ti sáré sí, wọ́n ti gbà pẹ́rẹ́kẹ́ tó ríran báyìí, ẹ̀rí tí wọ́n ti ta ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún láyé. Bákan náà, yóò máa fi rajú, yóò máa fi rárá kẹ̀lẹ̀bẹ̀ tó wọ́n máa rọ́ọ̀lù ra wọn. Èmi ní ṣe, ìwọ kọ́ ló ṣe, ó ní ṣe máa ń lọ́wọ́, nítorí pé wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́ ni. Ṣé bẹ́ẹ̀ làwa rí àìmọye àṣẹ ànábì sallallahu alaihi wasallam tó fetí pálaba rẹ̀, yóò tún máa sọ pé bára yẹn òfin tó wà nù súnà náà, ó lè jọra yẹn, ó lè má jọra yẹn, nítorí pé súnà tí wọ́n ń wí yẹn, òun náà aslun min usuli ṣẹ̀ríyà, ìpìlẹ̀ kan nínú àwọn ìpìlẹ̀ ṣẹ̀ríyà. Bal-Kùránì ṣe jẹ́ pìlẹ̀, bẹ́ẹ̀ ni súnà náà jẹ́ pìlẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríyà, láti wá pé òfin tó wáyìí nínú alukur'an, kí ló tọ́ka sí? Òfin tó wá nù súnà yìí, kí ló tọ́ka sí? Ètò wá nù alukur'an ó lè tọ́ka sí ní tí èso ọ̀ràn yẹn. Tí wọ́n sọ fún ọ pé gbogbo tó bá ti wá nù alukur'an lọ́ràn yẹn ni? Àbí ta ló sọ fún ọ pé gbogbo tó bá ti wá látọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam ní èso ọ̀ràn yẹn? Gbọ́dọ̀ tí ma pé rákà mẹ́ta ní sọ̀látùl magrib, súnà ló mú wa. Kí ló dé tó ọmọ sí rákà kan? Nbolo tí ma pé sọ̀látùl ìṣà ó gbọ́dọ̀ jẹ́ rákà mẹ́rin nínú alukur'ani wò? Bolo tí ma pé àsùbá gbọ́dọ̀ jẹ́ rákà méjì? Bolo sì tí ma pé àkè fatiha kó tó di pa nǹkan kan mí le? Ìbá anabi sallallahu alaihi wasallam ló fi gbogbo eléyìí kọ́ wa. Torí ẹ̀, anabi sallallahu alayhi wa alihi wasallam tó bá pa wọn láṣẹ, àwọn sàhábà máa ń yára sí i. Ó lè tọ́ wa yáyàn lẹ́nu ni pé tánàbí bá sálùwàlá, omi ni wọ́n máa fi sálùwàlá wọn yẹn o. Ohun ẹsẹ̀ mùsùlùmí gbà náà, olómi ni wọ́n máa fi sálùwàlá wọn yẹn o. Àmọ́ ẹ wá ẹ̀ka kan, omi ẹyọ kan tì ń lẹ̀ ẹ̀ ní rí, àwọn sàhábà ti sáré sí omi tó kàn nábì la ara mi ni ó parí sí. Báwọn sàhábà ti ṣe wà nù. Akramakumullah, àwọn sàhábà yìí, anabi ò lè máa sọ̀rọ̀ kí wọ́n gbóhùn sókè. Kèfèrí ní ròyìn o. Anabi ò ní máa sọ̀rọ̀ kí wọ́n máa pariwo, nítorí pé wọ́n kà kún. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta, gbogbo ẹ̀yin tẹ́ ń pè lásìwájú lónìí nínú ẹ̀sìn, só lè máa sọ̀rọ̀ kẹ́yìn ọmọ máa kùn? Bí sẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀ máa kùn, lẹ́ẹ̀ máa pé kí ni ta ni ń bá wí, olórí ibú. A ohun tí ń sàṣíwájú yìí náà tún lọ lórí ibú. La hawla wala quwwata illa billah. Ó ń ranu èèyàn játijàti rádaràda. A yóò bá lẹ́fù tiẹ̀ lé pọ̀, yóò bá lẹ́fù ó lé pọ̀. Ẹ wọ àwọn sàhábà, tánà bá ń sọ̀rọ̀, kálukú ọ̀rẹ́ ń sílẹ̀, ẹnìkan ò ní sọ̀rọ̀ kẹ́kẹ́ ọ̀paríire má kálukú lẹ́nu. Ọwọ́ ní àwọn sàhábà yẹn nínú tó yọ̀ lẹ́nu, ó ní pé wọ́n èèwò láwòyò, wọ́n èèwò ànábì kan tẹ́júmọ́.
Torí ẹ̀ wọ́n sọ pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàhábà tí wọ́n bá ní ẹ dákun ẹ ròyìn fún wa báwo lójú ànábì rí, wọn ò ní gbà. Torí àwọn èèwò láwòyò. Àwa ń kọ́ bàbá wò lẹ̀ ti wò láwòyò tẹ̀ kéke máa sọ bójú yín ṣe rí fún un. So nítorí pé àwa ń tiwa gbogbo àwọn tá ń pè lápọ̀nlé kì í sàpọ́nlé irọ́ lásán. Bàbá tí ń bọ́ sọ̀rọ̀ tí wọ́n ń pariwo lé lórí sọ̀ ń pọ́nlé nu, àwa dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ ranù. Wọ́n ń bọ́ sọ̀rọ̀, ń gbé lẹ́nu sọ̀hún láti àwọn ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀. Àwọn làjú ló ń sọ̀rọ̀ nísìn, ó túmọ̀ sí pé lukolo. Ó tún wá sọ̀rọ̀ ẹ má bínú dá, ẹ má bínú sà, ó ti dọ̀bálẹ̀ rọ. So gbogbo eléyìí kì í sàpọ́nlé nínú ẹ̀sìn Islam. Bàbá tó ti pọ̀ ń bá sọ̀rọ̀, òun wò báyìí, òun wò ó tún mọ́ lójú pé what do you mean? Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Àwọn sàhábà ti wá wọn yìí wo ànábì láwòyò nínú ẹ̀kọ́ nù. Torí ẹ̀ àwọn ẹ̀kọ́ tẹ̀sìn Islam wa gbọ́dọ̀ kà kún. Bẹ́ẹ̀ náà ni ẹja tún wo sàhábì kan nínú àwọn sàhábà ànábì sallallahu alayhi wa sallam, wọ́n ń pè ní Anas ibn Nadr radiyallahu anhu. Arákùnrin yìí jagun pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam lógun Uhud. Ní ìgbà tí wọ́n wá jagun tán, anabi wa bi àwọn sọ̀hábà pé kí ló ṣe Anas ibn Nadr? Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní waka. Wọ́n ń waka láàrin àwọn tí wọ́n pa àtàwọn tí wọ́n ṣe léṣe. Sáyẹn mọ́ kógun yẹn kò rọrùn kò rọgbọ fáwọn mùsùlùmí lọ́jọ́ náà. Wọ́n pa 70 nínú àwọn ọmọlẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ ogun yìí. Gbógun ti ṣe rí nìyẹn, inú ká borí àbí kí wọ́n borí yín. Ìbáwọn náà ti borí lọ́jọ́ ogun Badr. Ọlọ́run ẹlẹ́dàá wa ní kí wọ́n borí tiwa náà lónìí. Wọ́n wá wá sàábẹ́ yìí, wọ́n bá lọ bá pàdé. Anabi rán Zayd ibn Thabit radiyallahu anhu, bá mi wá Anas ibn Nadr. Anabi dáa púpọ̀, wàláhì anabi dáa púpọ̀. Tí ó bá rí yàn yóò ní kí wọ́n wá. Ogun la jà níìsì nínú àwọn tá àti ìrí ni lágbájá ẹ wá kan. Nígbà tí wọ́n dọ́dọ̀ rẹ̀, wọ́n bá pé mímí tó kù lẹ́nu rẹ̀ kò tí ì kú, orí bẹ́ẹ̀ ni wọ́n bá. Wọ́n bá pé mímí tó kù lẹ́nu rẹ̀ kò tí ì kú, orí bẹ́ẹ̀ ni wọ́n bá. Arákùnrin yìí, ìgbà tí wọ́n bá pé mí, wọ́n wá jíṣẹ́ sálámà fún látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá dáhùn sálámà yẹn. Ó wá ní wọ Zayd ibn Thabit, mò ń fẹ́ kó jíṣẹ́ yìí fáwọn èèyàn, pàápàá jùlọ fáwọn ansọ́r, àwọn èèyàn mi. Iṣẹ́ tí mò ń fẹ́ kó jẹ́ fún wọn ni. Ó náà ní pé la udhra lakum inda Allah, ẹ ní àwáwí kan tẹ́ wí fún Allah tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyama, an yukhlasa ila rasulillahi sallallahu alayhi wa sallam, pé ló mú yín sọ̀rọ̀ alẹ̀ tẹ́ni tí ó sànàbí sùn tàfi ráyè dọ́dọ̀ ànàbí. Ẹ ní àwáwí kan tẹ́ lè wí fọlọ́. Òun ti ń kú lọ lórí à ń dáàbò bo ẹ̀sìn Islam, lórí à ń dáàbò bo ànábì, torí kókó tó gbá àwọn kèfèrí burúkú yẹn wá lọ́jọ́ náà, wọ́n fẹ́ pa ànábì ni. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti pa, Islam ti pin. Ẹ wá ní àwáwí kan tẹ́ lè wí fọlọ́, àròyé kan ò sí tó lè gbẹnu yín wípé ńlọ́fà la fi sọ̀rọ̀ alẹ̀ ni wọ́n fi dọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wa fiikum shafarun yatruf, lópin ìgbà tí ẹyin ju yín bá sì ń sẹ́, lópin ìgbà tí ẹ bá ń lé sẹ́jú tẹ́mi ò tí kú lára yín, ẹnìkan gbọ́dọ̀ dọ́dọ̀ ànábì sànábì ń sùtà. Ẹ̀yìn ìgbà náà lọ sàláìsì. Ó ní mo rí i pé mo ń gbóòórùn àlìjáná báyìí, mo ń gbóòórùn àlìjáná báyìí, mo ń gbóòórùn àlìjáná báyìí, bẹ́ẹ̀ mi ṣe kú lára rẹ̀. Akramakumullah, tó bá jẹ́ pé ìfẹ́ òdodo la ní sànàbì sallallahu alayhi wa sallam, ó gbọ́dọ̀ tara àgbàgbọ́ òdodo wa ni. Tó bá tara àgbàgbọ́ òdodo wa, kò ní jẹ́wọ́ gangan fúnra ara rẹ̀ lọ́mọ abẹnú àtẹ́lù ànábì. Kìí sì ṣe wọ́ lọ́ọ́ farabalẹ̀ máa gbọ́ sọkúsọ tẹni tí máa ń bú ànábì ń sọ, nítorí pé ìmánì wà lára rẹ̀. Ìgbà míì o, látàrí ẹ̀kọ́ kúrú, ẹ̀kọ́ kéré, èèyàn lè máa jẹ́ ẹni tó ṣe pé ó fẹnu kọ́ sànàbì, ó sọ̀sọ́kúsọ ń pa ànábì torí pé òun náà ní mà. Bí ẹnìkan ni wọ́n ní wọ́n ń bi léèrè wípé nípa nǹkan kan ní ọba dáhùn pẹ̀tí ọ̀dọ́ ni ah ànábì kan ìyá jẹ́kù ni, ah ànábì kan ah ebi lọ́pàá kù, òun ti ń bú ànábì nìyẹn. Ọ̀ gbádùn, ọ̀ gbádùn. Tó bá tiẹ̀ fẹ́ sọ pé ànábì gan nǹkan ọ̀rọ̀ gbọ́ fún lójú ayé rẹ̀, ànábì wa gan sallallahu alayhi wa sallam, wọn a máa ṣe jọ́ kan ìjọ méjì ńlẹ̀ rẹ̀ tí wọn ò ní gbóúnjẹ kaná. Gbàtí ọba sí ní tá gbé kaná, kí làbá gbé kaná? Òun ṣàlàyé ń tó ṣẹlẹ̀ nu.
Àmọ́ wọn á sọ ń sọ ìbú báyìí kan ebi lọ́pàá bó ló ti pákú, ìsọkúsọ ló ń sọ. Ìyẹn sọ̀sọkúsọ sànàbì sallallahu alaihi wasallam kéèyàn ọmọ tẹ̀. Ẹ mọ̀ káwọn èèyàn gan dáńjọ́ ń gba yìí ó lójú ẹni tó sọ̀sọkúsọ sí tó lọ lálàáfíà kátó wá pa ànàbì. Ànàbì yẹn sì ṣe torí pọ́ba àti kú làyè wá sílẹ̀ fún sọkúsọ láti máa sọ̀sọkúsọ ń parẹ́. Ọlọ́run ẹlẹ́dàá kọ́kọ́ èmi pẹ̀lú yín máa ṣe bá ti ṣe máa sọ ìwọ̀ àti ẹ̀tọ́ Ànàbì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ẹlẹ́dàá kó bá tún àwùjọ wa ṣe. Gbogbo àṣejù, egun egigun rékọjá igi egun igi rékọjá ewé, Ọlọ́run kó bá kákó láwùjọ wa. Ọlọ́run ẹlẹ́dàá wa kọ́kọ́ wa máa ṣe kọ́ mọ̀ ṣe wá lálàsẹ̀rẹ̀ ká. Ọlọ́run ọba ẹlẹ́dàá kọ́kọ́ wa máa ṣe ká má jẹ́ni tí ó tún máa ṣàìdá sẹ́sìn wa lórúkọ pàǹsẹ̀ dáadáa sí. Ọlọ́run ẹlẹ́dàá kọ́kọ́ wa máa ṣe ká jẹ́ni tí ó kàkà wa máa kùn tá a sì máa fi tá a mà nínú mà tá a máa fi ṣe wa kù. Ọlọ́run ẹlẹ́dàá kó jẹ́ kó dáa fún wa láyé, kó dáa fún wa lálùkìyàmù. Kárántí nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ẹ̀tọ́ rẹ̀ lórí wa, ká má gbàgbé pé nínú wa àti ẹ̀tọ́ yìí òun náà ní ká máa ṣe àsọ̀láàtù fún, torí Ọlọ́run ẹlẹ́dàá wa gan táwọn màlàíkà rẹ̀ alápọ̀nlé àwọn náà ṣe àsọ̀láàtù fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kó tó wá pa á láṣẹ àwa tá a jẹ́ mùsùlùmí káwọn náà máa ṣe àsọ̀láàtù fún. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. فاللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وسلم تسليما كثيرا. وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر أصحاب نبيك أجمعين، وعن التابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداءك أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم. اللهم كن لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.